Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Báwo ni? Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Mo mọ̀ pé àárọ̀ mi ti ń san yín, ẹ ti ń ronú nípa mi pé, "Ah, ah, níbo ni Blessing wà? Ó kàn fi wálẹ̀." Ẹjọ́, ẹ má bínú. Ẹ̀yin náà ẹ mọ̀ náà, we got to make this money, ẹ mọ̀, so ẹ má bínú sí mi. Torí bẹ́ẹ̀, mo wá ní pé ó dáa, ọjọ́ àwọn olólùfẹ́ ń bọ̀, táwọn òyìnbó máa ń pè ní Valentine, ó ń bọ̀. Kí ni mo lè ṣe fáwọn èèyàn mi, ẹ̀yin tèmi, tó jẹ́ pé ẹ mọ̀ pé mo ṣì ń ronú nípa yín, mo ṣì wà ń bí fún yín, kákọ̀ fi ṣẹ̀fẹ̀, ẹ mọ̀, ó yẹ yín? Mo wá ní ó dáa, kí n ra àwọn aṣọ bóyá bíi mẹ́rin, márùn-ún, tó jẹ́ pé àwọn èèyàn tó bá fẹ́ jáde fún ọjọ́ yìí, tó bá fẹ́ jáde fún Valentine Day, wọ́n fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé wọ́n máa fi celebrate, kí n ṣáà wọ àwọn aṣọ yẹn, kí n wọ̀ kẹ́ rí bó ṣe máa rí lára mi. Ṣe má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Mo mú aṣọ márùn-ún, mo máa sọ fún yín nǹkan tí mo rò nípa wọn. Tí ẹ bá tí subscribe sórí ètò yìí, ẹ máa lọ, ó yá, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ make sure pé ẹ subscribe, ẹ turn on notification button yín. So aṣọ àkọ́kọ́ tá a máa fi bẹ̀rẹ̀, aṣọ yìí kò wá bá yín ṣeré rárá. Tó aṣọ yìí, òun ni mò ń pè ní "Ta ló sọ pé kò pọ̀ kẹ̀?" Ṣé fẹ́ mọ ìdí tí mo fi ń pè bẹ́ẹ̀? Tí wọ́n bá rí ẹ tó bá wọ aṣọ yìí, kò sẹ́ni tó lè sọ pé kò pọ̀ kẹ̀. Wọ́n á ní, "Ah, ah, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi ń bò." Ẹ má dá mi lóhùn. Òun láṣọ yìí is a akomon bandage. Bandage aṣọ yìí, gbogbo nǹkan tẹ́ ń wá fún ọjọ́ àwọn olólùfẹ́, aṣọ yìí ni. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú sweetheart neckline. Torí Ọlọ́run, kí lẹ tún ń wá? Kí ni ẹ tún wá nígbà tí ẹ ti ní sweetheart neckline? Ó tún wá pupa. Nǹkan pupa, wọ́n máa ń sọ pé nǹkan ìfẹ́ ni. Aṣọ yẹn pupa, ó tún wá máa, ah, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ Yorùbá yìí, ó máa dì mọ́ ẹ. Bandage á bandage gbogbo ikùn ẹ dànù, ó nídìí wàhálà fàyè ẹ. Ẹ wò ó, gùn, ó classy, ó tún wá ní frill nísàlẹ̀. Is like, kí ló tún wá nínú aṣọ tó fẹ́ wọ̀ fún Valentine Day? Kí ló tún wá ju eléyìí lọ? By the way, I know how to pronounce Valentine. I know there'll be someone in the comments saying it's not Valentine, it's Valentine. I know. Let people have things. Anyway, ẹ má bínú, jẹ́ kí n padà. Yes, so aṣọ yìí, ẹ̀yin náà ẹ wò mí. Ẹ wò mí. Ẹ wo bí mo ṣe dùn. Ṣé nǹkan tí mo rí lẹ́yìn náà ẹ ń rí àbí? Ìgbà mi mo máa ń ronú pé ṣé ọmọ ló dùn tó bá ẹ. Mo rẹwà o, mo fine. Aṣọ yìí bí pé ẹ fẹ́ sọ fún wọn pé mo ti dé. Ṣé yé yín? Ó tún wá quality, ó heavy. Ah, mi ò mọ nǹkan tí mo lè sọ. Anyway, size 12 ni mo wọ̀. Aṣọ kejì fẹ́ fara jọ aṣọ kìíní torí pé òun náà bandage. Ẹ wo, mo like bandage. Mo nífẹ̀ẹ́ kí nǹkan kó, oh, Yorùbá, níbo ló wà? Mo nífẹ̀ẹ́ kí nǹkan kó dì mọ́ mi pápápápá, kó ṣe rẹ́gí lára mi, kó kẹ́rí mi kẹ́ni a ó set bàjẹ́. Aṣọ yìí ó máa set ẹ good bí ice nínú freezer. Eléyìí kò kí ń ṣe kó sọ̀rọ̀ jù. Ẹ mọ̀ pé ètí mo kọ́kọ́ fi hàn yín yẹn, ìyẹn ń sọ̀rọ̀ gan, ìyẹn ń sọ̀rọ̀, ó ń kọrin, ó ń rap, kò sí nǹkan tí ìyẹn ò ṣe. Ó bá àwọ̀ mi mu. Okay, àwọ̀ dúdú ni. So first of all is like a nude, perfect nude. Ẹ mọ̀ pé mo dúdú, aṣọ mi náà dúdú, bíi pé òun fún wọn ní imagination galore. Wọ́n rò pé ṣára ẹ̀ nìyẹn àbí nǹkan míì. Kò kí ń ṣara mi díẹ̀, is a dress, ẹ̀wù ni. Anyway, so first of all, ó wà romantic. My goodness, òun náà tún gùn. Classy vibes là ń lọ fún. A kì í ṣe àwọn ọmọ pẹ́pẹ́pẹ́ yẹ, a kì í ṣe àwọn ọmọ chewing gum. Ó kọjá orókùn mi díẹ̀, ṣùgbọ́n òun náà ó mú ara ẹ̀, ó fún ẹ ní silhouette. Eléyìí, bóyá ẹ̀ ń lọ fún dinner àbí ẹ̀ ń lọ fún event kan, ó fẹ́ fún wọn ní understated sophisticated, òun lè máa ń pè lè understated sophisticated ni mo máa pè, torí pé kí ló dé? Ah ah, ó fún ẹ ní hourglass, ó fún ẹ lọ́wọ́, ó fún ẹ láyà díẹ̀. Oh, mo like sexy modest, ó gùn délẹ̀, ó bo ara, ṣùgbọ́n wàá fi nǹkan ṣáà fi nǹkan hàn wọ́n. So eléyìí láṣọ ìkejì, mo fẹ́ràn ẹ̀ gan. Ah, oh, Ẹ wo, ẹ wo, ẹ wo, nǹkan tí mo máa sọ fún yín, mi ò mọ̀, torí mò ń feel ara mi seriously nínú àwọn aṣọ yìí. Although, kí n má parọ́, a wà ní lockdown, so tọ́ ni pé a lọ ibì kankan. Mi ò ní wọ ìkankan nínú àwọn aṣọ yìí torí pé mi ò níbi lọ, kò síbi kankan tá a lè lọ. Mo dẹ̀ suspect pé bó ṣe rí fẹ̀yìn náà nìyẹn, nǹkan tí mò ń rò nìyẹn. Torí bẹ́ẹ̀, ẹ lè máa rò pé kí ló dé tá a fi wá ń ṣe Valentine try on haul. Èmi náà ò mọ̀, mi ò mọ̀. Mo kàn rò pé kí ni mo lè ṣe láti jẹ́ kí inú àwọn èèyàn mi dùn. Ẹ nífẹ̀ẹ́ àwọn fídíò tí mo bá ń sọ Yorùbá. Mo wá ní báwo la ṣe lè ká switch ẹ̀ up, ká gbó jìgìjìgì, kó yàtọ̀ sí bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo wá ní okay, kí n ṣe eléyìí, ẹ̀ mọ̀, kí n keep it in the theme of the season, Valentine kind of something. Mo ṣe ní pé ká ṣeré eléyìí. Èmi ò níbì kankan lọ, mi ò dẹ̀ ní wọ̀ wọ́n, ṣùgbọ́n bóyá tó bá wà ní Nàìjíríà, tó bá wà lamẹ́ríkà, ẹ̀yin ò wà lockdown, ẹ lọ gbádùn ayé yín díẹ̀. Aṣọ kẹta tí mo fẹ́ fi hàn yín ni eléyìí. Mo sọ fún yín, grown girl vibes là ń ṣe. So aṣọ kejì leléyìí. Eléyìí, nǹkan tó máa fi hàn ní décolletage ẹ, ibi ọrùn, because ibi ọrùn náà ó fine. Eléyìí bó ṣe rí rèé, is like a satin, is calm. Eléyìí, ẹ̀ ń lọ fún event, kò kí ń ṣe pé ẹ fẹ́ ṣe romantic romantic bẹ́yẹn náà. Ẹ̀ ń lọ fún Valentine's event, ó fẹ́ show out, ó dì mọ́ ara ẹ̀, ó dì mọ́ ara ẹ̀, ó fún ẹ ní stature, ó fún ẹ ní curvature, ó fún ẹ ní stature. Ẹ̀yin náà ẹ rí bí mo ṣe rí. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ̀yin náà ẹ lójú, ẹ rí mi, ẹ rí mi, ẹ rí pé mo fine, mo look sophisticated, mo look cute, mo look yummy, mo look scrumptious, mo look take away. Ṣó yé yín? Ẹ dẹ̀ máa ronú pé, ah, ó máa fẹ́ràn ara ẹ o. Mo fẹ́ràn ara mi díẹ̀, mo fẹ́ràn ara mi, torí tó o bá sọ nǹkan tó dá ń pa ara ẹ, ta ló máa sọ ń pa ẹ? Ṣe get? Charity begins at home. Ìwọ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń jẹ́ kínú ara ẹ dùn nínú ilé ẹ kó tó jáde síta. So eléyìí is, kò sọ̀rọ̀ jù, bó ó ń sọ̀rọ̀ at the same time. Nǹkan tí mo like nìyẹn, aṣọ tó yẹ pé wọn kì í sọ̀rọ̀ jù, ṣùgbọ́n tó bá rí wọn, ó mọ nǹkan tó ń sọ. Ṣó yé ẹ? So ó lọ́wọ́ àwọn tí ò fẹ́ràn kan máa fi ọwọ́ wọn hàn. Eléyìí kan tẹ́ máa wọ̀ rí. So size 12 ni mo mú ní gbogbo àwọn aṣọ tí mo ti fi hàn yín. Then aṣọ kẹrin tí mo mú leléyìí. So eléyìí ẹ̀wù ni, top ni. So mo rò pé àwọn tó jẹ́ pé wọ́n really fẹ́ ṣe ọjọ́ olólùfẹ́ bẹ́ẹ̀ yẹn, bóyá wọ́n kàn máa lọ sí lunch, oúnjẹ ọ̀sán, àbí brunch, oúnjẹ àárọ̀ àtọ̀sán wọ́n jù papọ̀, bóyá ẹ kàn fẹ́ lọ fún yẹn. So kò kí ń ṣe wípé ẹ fẹ́ ṣe nǹkan tó tóbi tó yẹn, ẹ lọ́bì kankan, bóyá ẹ sì fẹ́ jẹ́ kán mọ̀ pé ó dáa, àwa náà ń celebrate nǹkan, àwa náà ń ṣe love one thing thing, àwa náà ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So eléyìí wàá wọ̀ pẹ̀lú jeans. Ẹ rí bí mo ṣe wọ̀, ẹ wọ̀ nice jeans, jeans tó jẹ́ pé ó máa show figure yín, nice jeans pẹ̀lú ele, maybe boot, heels, whatever nǹkan tó bá wù yín, bàtà tó bá wù yín lẹ lè wọ̀ sí. Ṣùgbọ́n is pé ẹ ń ṣe nǹkan bọ̀ ẹ ṣe jù. Ṣó yé yín? So it's like a casual vibe, casual but romantic, torí pé ó tún pupa. Ẹ mọ̀ nǹkan tí mo ti sọ fún yín pa pupa, pupa ìfẹ́, pupa ìfẹ́, nǹkan tó máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n a fẹ́ ṣe pupa yẹn jù, a fẹ́ overdo pupa. Òun mo ṣe fún yín láwọn other options yín, but ẹ lè tún wọ red náà. Eléyìí pẹ̀lú jeans àti boot is simple but is fine. Aṣọ karùn-ún ni eléyìí. Mi ò ní lè fi hàn yín lọ́wọ́, ṣùgbọ́n ẹ máa rí nínú cutaway clip. Ṣe rí bẹ́lẹ̀ ṣe rí? Oh my goodness, eléyìí is pé ẹ ń lọ fún dinner, romantic dinner something. Eléyìí náà size 12. So ẹ rí, wọ́n kọ́kọ́ gbé ẹ lọ síbi oriental vibes, ó fún yín ní oriental vibes. Iwájú ẹ̀ ó nice, òun náà gùn wà ní kick nísàlẹ̀, ṣùgbọ́n tó bá wá kẹ́yìn sí wọn, oh, ibẹ̀ ni party ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni party ti bẹ̀rẹ̀, ẹ̀yìn gángan ní gbogbo ẹ ti ń ṣẹlẹ̀. Wọ́n wá fún ẹ ní criss cross detail. So iwájú kò ṣe nǹkan kan, kò, it's nice, you look cute, you look fine. Ṣùgbọ́n tó bá wá kọ ẹ̀yìn sí wọn, wọ́n á ní ẹ̀hẹ́n, ẹ̀yìn ló wà, ẹ̀yìn ló wà, ẹ̀yìn ló kó sí. Ṣó yé yín? Torí bẹ́ẹ̀, eléyìí mo nífẹ̀ẹ́, is for dinner. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ o, mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá dàbí èmi tó jẹ́ pé ikùn yín kò tíì débi tẹ́ ẹ fẹ́ kó dé, ó sì wà ń ta, ikùn yín ò tíì wọlé, aṣọ yìí ò ní dáríjì yín, aṣọ yìí ò ní dáríjì yín. Gbogbo nǹkan tó fẹ́ ṣe ló máa ṣe. Ṣó yé yín? Kò lè dáríjì yín rárá. Ikùn yín á hàn, tẹ́ bá ní ró lẹ́gbẹ̀ẹ́ á hàn, Kò sí nǹkan táṣọ yìí ò ní fi hàn, ṣó yé yín? Torí bẹ́ẹ̀, bóyá o, mi ò wá mọ̀. Tó bá jẹ́ pé ẹ jẹ́ pé ẹni pé kò, ìyẹn ò bá yín bí èmi ìsìn, ẹ wo ikùn tí mo ní, mo ní ni mi ò lè wá para mi. Mi ò lè wá para mi torí pé mo fẹ́ diet, mi ò lè ṣe gbogbo yẹn. Mò ń gbìyànjú, ṣùgbọ́n ibi tí ìyànjú mi bá dé náà lẹ́yà náà àti bá mi. Torí bẹ́ẹ̀, bóyá ikùn mi yọ, bóyá ikùn mi yọ, èmi á wọ nǹkan tí ń fẹ́ wọ̀. So tó bá jẹ́ pé ẹ rí bẹ́ẹ̀, ẹ wọ aṣọ yín díẹ̀ lọ slay. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ara ẹ nífẹ̀ẹ́, ẹ fẹ́ nǹkan tó máa bokùn yín, ẹ fẹ́ ṣe gbogbo yẹn, ẹ má wọ eléyìí lọ jẹun o. Ẹ má wọ̀ lọ jẹun. Tẹ bá wọ̀ lọ jẹun, the whole world go know say your belle no flat. So eléyìí ni aṣọ karùn-ún. Àwọn aṣọ márùn-ún tí mo mú nìyẹn, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn míì ẹ̀ ń rò pé, ah ah, gbogbo àwọn aṣọ tó gùn, tó gùn, tó gùn báyìí, nǹkan tá a fẹ́ kọ́ rèé, kí nǹkan tá a fẹ́ ṣe kọ́ lélẹ̀. Torí bẹ́ẹ̀, mi ò gbàgbé yín, ẹ rò pé mo gbàgbé yín, mi ò gbàgbé yín. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn nǹkan tó rí pẹ́ńpẹ́, àwọn nǹkan tó jẹ́ pé ẹ fẹ́ show out, ẹ lọ dinner, ẹ fẹ́ lọ club ni, ẹ fẹ́ lọ party, dinner ò bá yín, event ò bá yín, mo ní nǹkan fẹ́yìn náà, ẹ dúró. Eléyìí, aṣọ yìí. So ẹ kọ́kọ́ ti rí láti ọwọ́ tí mo fi hàn yín, ẹ mọ̀ pé ibi tá à ń lọ yìí ó dangerous díẹ̀, pa àlọ́ àwa ṣeré rárá. So it's a simple dress, aṣọ dúdú kékeré, little black dress, aṣọ dúdú kékeré leléyìí, ṣùgbọ́n wọ́n kàn wá fi nǹkan tó yàtọ̀ díẹ̀ sí. So kò lọ́wọ́, wọ̀ ó lọ́wọ́, ṣùgbọ́n ọwọ́ ẹ̀ ò kì í ṣe aṣọ, bíi plastic náà fi ṣe ọwọ́ ẹ̀. Then ó kàn kúrú, kò sí nǹkan kan, ṣùgbọ́n tó bá wọ̀ ọ́, ó máa mú ẹ. Á mú ẹ. Àwọn nǹkan tó fẹ́ràn nǹkan tí ó gùn, nǹkan tó fi ara lẹ̀, ẹ̀yin ni mo mú eléyìí fún. Ṣùgbọ́n fẹ́mi, ó kúrú díẹ̀, àti pé torí àyà mi, ó màá ṣáà mú ní size 14, size 12 ni mo mú, ṣùgbọ́n dà pé size 14 á jẹ́ káyà mi lè mí, á jẹ́ káyà mi mí díẹ̀, kò ní ṣe pápá mú àyà mi, torí pé bó ṣe wà báyìí mi ò ní lè wọ̀ jáde bó ṣe rí. Ṣùgbọ́n òun rèé, ẹ wo, kò sí nǹkan tó pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n tó bá wọ̀, tó bá wọ̀, ara ẹ ló máa ṣiṣẹ́ yẹn. Aṣọ yìí kọ́ ló, aṣọ yìí ò wá ṣiṣẹ́, kò ní pé òun fẹ́ ṣe iṣẹ́, kò ní pé òun fẹ́ get PhD. Ìwọ ló máa ṣiṣẹ́, ara ẹ ló máa fún ní contour, ara ẹ ló máa gbé jáde. Nǹkan tó jẹ́ pé bóyá ẹ kàn ń lọ bí kan, kò kí ń ṣe, àbó kàn fẹ́ wọ̀ nílé, ẹ̀hẹ́n, o kàn fẹ́ dúró sílé, o fẹ́ look nice, torí pé ẹ jáde bọ̀, o fẹ́ make effort díẹ̀, òun laṣọ yìí wà fún. Anyway, mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ti sú mi. Gbogbo àwọn aṣọ tí mo fi hàn yín nìyẹn. Ẹ sọ fún mi nínú comment section, èwo lẹ fẹ́ràn jù, èwo lẹ rò pé okay, tó bá jẹ́ pé obìnrin ní, èwo lẹ rò pé eléyìí ni mo máa wọ̀ kálẹ̀ mi ni. Tó bá dẹ̀ jẹ́ ọkùnrin, èwo lẹ máa fẹ́ràn jù kí ọ̀rẹ́bìnrin àbí ìyàwó yín kó wọ̀ fún yín? So tó bá ní pé díẹ̀ mo fẹ́ gbé ẹ jáde, èwo nínú aṣọ yìí, one, two, three, four, five, six, ẹ lẹ́ jẹ́ kí n mọ̀ nísàlẹ̀, èwo lẹ fẹ́ kí ìyàwó yín wọ̀? Kálẹ̀yìn lobìnrin, èwo lẹ máa wọ̀ àti kí nìdí tẹ́ ẹ fi máa wọ̀ àbí kí nìdí tẹ́ ẹ fi ní wọ̀? Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká communicate. Mo pé ẹ ti ń miss mi, èmi náà dẹ̀ ti ń miss yín. Ẹ sọ fún mi tẹ́ bá nífẹ̀ẹ́ irú fídíò báyìí, kí n máa wọ aṣọ, kí n máa sọ fún yín nǹkan tí mo rò ń pa ẹ̀ ní Yorùbá. Ẹ sọ fún mi nínú comment section. Tẹ́ bá dẹ̀ like ẹ̀, ẹ lọ wo fídíò mi. Mi ò dì í mú, mi ò ní pé dandan dandan ẹ gbọ́dọ̀ wò ó. Nǹkan tẹ́mi fẹ́ràn ni mo ṣe yẹn, àwọn tó máa fẹ́ràn náà dẹ̀ wà. Tẹ́ bá fẹ́ràn rẹ̀, kò sí wàhálà, kò kí ń ṣèjà. Ẹ wò mí tí n bá tún ṣe. Ó dáa, ẹ má gbàgbé kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ share, kẹ́ ẹ like, kẹ́ ẹ comment. Kí ẹ gbọ́dọ̀ kúrò lórí fídíò yìí tẹ́ bá ti ṣe nǹkan mẹ́rin yẹn o. Mo ń ṣeré nìyẹn, lè ṣe nǹkan tó bá wù yín. Ó dáa, ó dàbọ̀ o, màá rí yín nígbà míì.